Dear, hello, jọ get omi fún mi jọ.
Okay. Kí ló jẹ tó ń lọ rí fún mi?
Wetin be this? Wetin be this?
Jọ, ó sábì lómi, ò lè fi kúnlẹ̀ sí i. No now, ṣé oye ṣe lọ́jọ́ wedding lélẹ̀?
Ọjọ́ wedding nìyẹn náà, culture wa ni náà.
Ó ti gara.
You dey use your future to play.
Ó ti yé mi, ó ti yé mi. Mo ti fẹ́ ẹ tán nísìnyí, ó ti ń gara. Máa fẹ́yàwó lé ẹ. Ìyẹn máa mọ bó ṣe ń tẹ́kẹ̀ ọkùnrin. Ó gbómi fún mi, kò lè kúnlẹ̀. Bó ṣe máa ń bá wọn lọ nìyẹn.
Ó ń ṣeré ni, ìyàwó lé mi. Ìyàwó lé mi. Mo ń fi mí lẹ̀.
Bàtà yóò wà polish. Anyway, dear, jọ̀bá mi mú polish àti brush lórí table yẹn kí n polish bàtà yìí.
Oh baby, I'm tired now. Ṣé bí nínú ló ti ń bọ̀? Ló tó mú polish ẹ lọ́wọ́. Please leave me. I'm tired.
Will you keep quiet?
Ah, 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 ó ti yé mi. No, ó ti yé mi. Kí o bá mi mú nǹkan tún dogun. Máa padà fẹ́yàwó lé ẹni. No, iṣẹ́ tó lè ṣe yẹn, máa ìyẹn máa help ẹ. Á lè tún help ẹ ní bedroom. Rubbish. Máa padà fẹ́yàwó lé ẹni.
Ó tó bẹ́ẹ̀, mo sọ fún ẹ yẹn, wà á fíyàwó lé mi.
Níbo?
Ọmọkùnrin máa pariwo ìyàwó, ìyàwó, ìyàwó ṣe tó ti ní.
Níbo?
Wọ́n ó tó bẹ́ẹ̀, mo sọ fún ẹ, ìyàwó lé mi, ó tó bẹ́ẹ̀ wá rí.
Ewúrẹ́ bá jẹ́ afárá nẹ̀ bọ́ ògiri, bákùtà bọ̀lọ̀jọ̀ bá jẹ́ afárá nẹ̀ bọ́ ògiri. Ìjíǹjí tí mo jí mo wá jáwé agbọmọlà lẹ́nìí. Ó di dandan kó jẹ́ mi torí bá a bá pa kíákíá jẹ́ bá a bá pè jìgbò mẹ́kun èjìgbò mẹ́kun wọn dáhùn. Mo rè ewé ìrè, ewé ìrè, mo rí mú, mo rí máa gbọmọlà náà. Ọmọ mi, bó ní nǹkan? Mo mọ̀ pé máa wó nìwọ yóò mọ bí mo wà.
Èmi náà ni màá mọ mi tẹ́ ẹ wá. Bá mi, ọ̀rẹ́ mi ni wọ́n fún yín o. Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe tó máa ń jẹ́ fún mi. Ẹ bá mi ṣe fún mi. Mo jẹ́ ti sọ fún pé mo ní problem. Mo ní bàbá kan ń gbẹ́jọ́ ọ̀rẹ́ mi sọ̀rọ̀.
Bàbá, ẹ wò mí látòkè délẹ̀, ẹ wò mí. Ọkọ mi wọ́n lóun fẹ́ fẹ́yàwó lé mi. Ẹ gbà mí bàbá. Ẹ wò mí dáadáa.
I'm very stupid and very foolish.
Ṣé ẹ rí yóò látúnṣe. Ìwọ náà mọ̀ mí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọmọ kókùn tábọ̀ ewé tábọ̀ bá jẹ́ tí ò bá jóògùn ní ó pèlè ewé tí ò da.
Tí ò da ni.
Sọ́ọ̀rí, a parí iṣẹ́ rẹ̀. Ṣé ẹ rí bí mo ṣe wá ń sọ̀rọ̀ yìí? Mo níṣẹ́ kan nínú ilé báyìí. Ní pé kó wá lọ gbà ṣẹ́ o. Ṣé o rí iṣẹ́ o? Ìhun mi ò fún. Bó bá ilé délé, kọ́kọ́ wò kọ́kọ́ rí tòun ò sí tòsí. Kọ̀ wá bù sínú oúnjẹ rẹ̀. Bó bá ilé jó oúnjẹ rẹ̀ báyìí, ìyẹn ò nífẹ̀ẹ́ rẹ̀ ni o.
Ló bá tán.
Ọba tẹ kódà ìfẹ́ rẹ̀ yóò máa ṣe gbòógì gbòógì lọ́kàn rẹ̀ ni.
Bàbá, ẹ ṣe. Ẹ ṣe tí
Ṣé mo lè wọ́ọ̀gì?
Ọmọ ọ̀gá awo bí awo wà, ìyàwó ń jẹ́ ewé lọ́wọ́ ni.
Bàbá o, bàbá mi, mo mọ̀ pé mo ní yín gbẹ́jọ́ ọ̀rẹ́ mi kúrẹ́ kórìí bàbá.
Ẹ sọ lágbàlá mi, ẹ sọ lágbàlá mi kí n mú fún yín.
Ah, rí mi. Baby, you like oúnjẹ?
Mo gbádùn.
Tó bá ti wá jẹun tán, mo bẹ mọ́ náà wébò wá fi step ẹ̀ down.
Má dira, wọ́n bá ikú pa.
Sọ síbẹ̀ o.
Wọn bá tó Ajíkẹ́mi. Sórí olè tó ń ṣe yìí náà, kò sẹ́ni tó máa ṣe lè fún tí ò ní sọ pé ìyàwó gidi ni ẹ́. Àti wípé sórí tí máa ń bẹ́ ẹ ṣeré pé fẹ́ fẹ́ ìyàwó yẹn. Eré lásán ni o, mi ò mí ní ẹ o. Èkó ló lára bá gbé ẹ̀wẹ̀ mi àti ẹ̀ máa ń fún ẹ títí po eyín ẹnu èmi ni máa gbọ́.
Nǹkan tẹ́mi náà fẹ́ nìyẹn.
Mo tún wá láìkàn oúnjẹ yìí, ó dùn yàtọ̀.
Ah, èmi kẹ́ ọmọ yá wà sí òṣìṣẹ́ ní kitchen.
You dey use your future to play.
Ó dùn gan. Máa ṣe wílé fún mi lọ́lẹ́.
Ọmọ jẹun. Ẹ kí n lọ. Ah, ọkọ mi ti.
Ṣọ́ra fóbìnrin o, Ọlọ́run yóò wà pẹ̀lú rẹ.
Okùn inú báyìí ni Yorùbá sọ pé a fi ń gbé tòde.
Ohun tí mo fi ṣakọ́ gẹ́gẹ́ èmi èmi o. Mi ní fíyàwó lé, ìwọ nìkan ni, nìkan ni. Wo, bó ṣe wọ̀n ẹ́. Okay. Okay. Hello.
Princess, Ọkọ ẹ ní oògùn yẹn jẹ.
Kí ló ṣẹlẹ̀? Wo, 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 mo ní gist fẹ́ ṣe bàbá yẹn. Fẹ́rẹ̀ kọ́kọ́ bóyá ń pa ó kàn ká bí àjẹ ni. Ìwọ nìkan ni màá fẹ́ o, mi ní fẹ́ wọlé o, mi ní ṣe gbá kan lé o, mi ní ṣe kan lé bó ṣe wà yẹn. Wò ó, oògùn yẹn ti ń ṣe lára rẹ̀.
Wait. Sùúrù. Ah, wo, bàbá lòun fẹ́ fẹ́. Poison ni bàbá gbé lé ẹ lọ́wọ́.
Kí ni?
Poison ló gbé lé ẹ lọ́wọ́, ṣọ́kò tí jẹ.
Bàbá dáadáa yẹn, àwọn fẹ́ fíìmù tẹ́tẹ̀lẹ̀. Ẹ wọ́n gbé poison mi lọ́wọ́ kí n gbé fọ́kọ mi. So poison mo gbé fọ́kọ mi. Poison ló jẹ yìí.
Ah! Ó ti jẹ. Mo ti dáná tèmi tèmi o. Poison.
Hey! Jesus, Jesus.
Best food ever.
Will you keep quiet?
Ọkọ mi ti jẹun tán.
Mo ti jẹ tán náà. Mo fẹ́ lè la plate.
Ogun ti ṣẹlẹ̀.
Ogun wo ló jà, sọ fún mi náà.
Ó lè ti gbé bọ̀ o.
Ó lè báwo?
Mo ti kó bá mi o.
Kó bẹ́ẹ̀ báwo? Kó bẹ́ẹ̀ báwo?
Inú sí ìwé.
Ẹ ó jẹ bó ṣe dùn kó wá rọ.
Nikita ti kó bá mi.
Kí ló ṣe jọ nítorí Ọlọ́run?
Ọkọ mi. Ṣe bí? Owó ara mi ṣe ra mi o.
Kí ló mean?
Òjò owó bá mi débi o.
Kí ló Ó run Hospital báwo jọ?
Inú sí ìwé mi. Kí ló ti padà sọ hospital?
Kí ló ṣẹlẹ̀?
Ọkọ mi ti jẹ poison.
Ó jẹ poison báwo? Kí ló ṣẹlẹ̀?
Oògùn fẹ́ ni mo wá lọ. Nikita ti gbà mí o.
Jọ, mo bẹ́ẹ̀ ṣe lẹ́yìn náà, mi ò sọ.